Tó ń yànnàná ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń fúnni lóye, atọ́kùn ètò Àníkẹ́ Ọdúnládé, ká máa bẹ́tò lọ o. Àní ẹ wá nǹkan fìdílé kájọ jẹ́ múra ètò. Ẹ jẹ́ ká jọ sọ, ẹ jẹ́ ká jọ sọ. Ètò Ẹ Jẹ́ Ká Jọ Sọ ṣóun ló gbòde kan, wàá ti máa gbọ́ bó ṣe ń ṣe wẹ́lẹ́wẹ́lẹ́. Ètò tó ń ṣe kóríyá, tó ń ṣèrànlọ́wọ́.
Fáṣíkù Gbémisọ́lá, good afternoon.
Láwùjọ, ó ń ṣe ìrónilágbára fáwọn àkàndá ẹ̀dá, àǹfààní tó pọ̀ jaburata ó ń gbẹ́ lórí ètò. Kékulé ó gbọ́ kó sọ fún tókó, ọ̀rọ̀ ìṣítí ń kọ́ tàbí kìlọ̀ ìwà ẹ̀gbọ́n náà táwa látọ́kùn ètò yìí gan-an o.
Títílayọ̀ Ọláyẹmí, good afternoon.
Ọdúnládé, ọmọ wọn nífẹ̀ẹ́ òdáyé níbi ojúmọ́ ti ń mọ́ wá, ọmọ onílé owó, ọmọ abùnà bùn tọrẹ, ọmọ tí kì í bá wọn.
Azeez Adedayo, good afternoon.
Iwájú iwájú ṣáà lójúkun pé.
Help me to share the program as you are joining me.
Ó máa lọ. Tó o bá ti pẹ́ tó, ẹ jẹ́ ká jọ sọ o, o ò gbọ́ nǹkan kan. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀, ó gorí àgbàgbé o. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀, ká sọ ní gbòòrò. Ẹ̀yin bọ̀bọ̀, ẹ̀yin bèbí, ẹ̀sùn mọ́ mi, ẹ jẹ́ ká jọ sọ o. Daddy àti mummy, ètò náà tún ti bẹ̀rẹ̀. Ètò tó ń yànnàná ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń fúnni lóye. Atọ́kùn ètò Àníkẹ́ Ọdúnládé, ká máa bẹ́tò lọ. Àní ẹ wá nǹkan fìdílé, kájọ jẹ́ múra ètò. Ẹ jẹ́ ká jọ sọ, ẹ jẹ́ ká jọ sọ. Ẹ bá ń gbọ́ bó ṣe ń dún, ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀. Àwọn tó dá mọ̀ wọ́n ò fi para. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀. Lórí Facebook, lórí Instagram, ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀.
Share, share, share. Pretty Yetunde, good afternoon, my lovely sister.
Princess Ọdúnládé Àníkẹ́, ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀.
Help me to share as you are joining.
Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀. Ó yá, ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀.
Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀, ètò ní Ẹ Jẹ́ Ká Jọ Sọ. Good afternoon, good morning, wherever you're listening to me today. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tí a rí gbà láti tún jẹ́ alààyè ọkàn lónìí, láti tún jẹ́ ara àwọn tí ó lè sọ̀rọ̀, tí ó lè gbé apá àti ẹsẹ̀ wa. A yìn ín lógo wípé láti àná tá a ti lọ, a rí ìdààmú tàbí ìfòòró kankan lórí wa àti lórí ẹbí wa. Àdúrà mi sí Ọlọ́run Ọba náà ni wípé àánú Ọlọ́run àti oore ọ̀fẹ́ rẹ̀ kò ní kúrò nínú ayé àtèmi àti gbogbo ojú tó ń wò mí. Please kindly help me to share this broadcast as you are joining. Thank you so much. God bless you. Lónìí lọ́sàn-án yìí, mi ò ní pẹ́ rárá nítorí wípé a fẹ́ kọ́ ẹ̀kọ́ kan tàbí èkejì. A fẹ́ kí àwọn òbí àti alágbàtọ́ àti ilé ẹ̀kọ́, a fẹ́ kí wọ́n kẹ́kọ̀ọ́ lára ètò tá a fẹ́ ṣe lọ́jọ́ tòní, nítorí wípé ilé ayé tá a wà yìí, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ nílé ayé yìí. Àwọn ìròyìn àgbọ́di orí mú, àwọn ìròyìn tí a máa máa wò gan tó jẹ́ wípé ó ṣòro láti gbàgbọ́ wípé kí ló ń ṣẹlẹ̀, òun ló ń ṣẹlẹ̀ lásìkò yìí, léyìí tó sì jẹ́ wípé a gbọ́dọ̀ máa ṣe kí ni, ká máa ṣí ara wa létí lóòrèkóòrè láti lè máa kíyèsára, láti lè máa mọ̀ wípé ilé ayé yìí, nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó ju òje lọ, àti wípé gbogbo àwa tá a jẹ́ òbí, a ní láti máa tọ́ àwọn ọmọ wa ní tójú tìyẹ́, léyìí tó jẹ́ wípé òun ni àparò ló fi máa ń ṣọ́ orí. Kí àwa tá a jẹ́ òbí àti ilé ẹ̀kọ́ táwọn ọmọ wa ń lọ, ká kọ́ ẹ̀kọ́ lára ohun tá a mú wá lónìí. Tẹ́ ẹ bá wo àkọlé tí mo kọ yìí, mo sọ wípé arábìnrin kan tàbí ọ̀dọ́mọbìnrin kan, ọmọ ọdún 16, a particular lady, she is 16 years old.
Ismail Opeyemi Aziz, please help me to share, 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 share as you are joining me. I'm trying to share the program. Mi ì dẹ̀ fẹ́ pẹ́ nínú program yìí, so that's why I'm trying to share the program, because there are some people, they usually tell me that pé àwọn ò kí ń rí, wọn kì í rí show yẹn. So I'm just trying to share it to them so that they will know I'm online. So tẹ́ bá rí àkọlé tí mo kọ yìí, there is this it's a story about a particular girl. My darling sister Toyin Komolafe, please help me to share this program. The topic for discussion is a sad story about a 16-year-old Francisca Doki. Òun la fẹ́ sọ story ẹ̀ nísìn, but mo fẹ́ kí àwọn èèyàn join wa. Ẹ bá mi share program yìí. Shukurat Lateef, good afternoon. I want people to join this program before I will go fully into the topic, nítorí pé tá a bá pọ̀ díẹ̀, táwọn ẹlòmíì tán bá tún join, wọ́n tún máa draw wa padà sẹ́yìn ni. Wọ́n ní àwọn ò mọ nǹkan tí à ń sọ. But torí pé ká má tún waste time jù la, ká má waste time ara wa jù, because èmi náà, I don't have much time like that. So ẹ bá mi share ẹ bẹ́ ṣe ń join, so that kémi náà kí n ṣe kí ni, kí n lè share ẹ, káwọn èèyàn dẹ̀ lè join wa, torí àwọn tó máa ń sọ pé àwọn ò rí, àwọn ò mọ̀ pé mo wà online. My darling sister Christiana Olúfunṣọ́ Ọmọlẹ́wà, my brother Stephen Ọlábọ̀wálé Fáròǹbí, good afternoon. God bless you as you're joining me. So topic tá a fẹ́ discuss lónìí, òun náà ló dá lórí ọ̀dọ́mọbìnrin kan, ọmọ ọdún 16, 16 years. This girl, she's in one school. Ní ilé ẹ̀kọ́ tó wà, ilé ẹ̀kọ́ tó wà yìí, ó jẹ́ bíi boarding house. Màá fẹ́ kí gbogbo àwa òbí ká tẹ́tí sílẹ̀, ká dẹ̀ farabalẹ̀, ká gbọ́ ìtàn yìí tàbí ká gbọ́ story Francisca yìí. My darling sister Motúnráyọ̀ Babátọ́pẹ́, good afternoon. Mọ̀rẹ́nìkejì, good afternoon. Adéníyì Adéfọláṣayọ̀, good afternoon. I greet each and every one of us. So arábìnrin, ọ̀dọ́mọbìnrin yìí tí à ń pè ní Francisca Doki, ó ń lọ sí ilé ẹ̀kọ́. Ìdí tí mo fi fẹ́ share ẹ̀ náà ni wípé a rí wípé resumption àwọn ọmọ ní ilé ìwé, ó ti ń súnmọ́. Ìdí nìyí tí mo ṣe fẹ́ ká sín ara wa ní gbẹ́rẹ́ ìpàkọ́, pàápàá jùlọ àwọn òbí àti school authority ni mo fẹ́ bá sọ ọ̀rọ̀ yìí. Francisca yìí, ní ilé ẹ̀kọ́ tó ń lọ, boarding house ló ń lọ. Ní school tó wá wà, wọ́n wá accuse Francisca, wọ́n accuse ẹ̀ wípé ó jí pack of pencil, pé pencil ìkan nínú àwọn akẹgbẹ́ rẹ̀, pé ó sọnù. Nígbà tí wọ́n ní pencil ìkan nínú àwọn akẹgbẹ́ Francisca tán ní ó sọnù yìí, wọ́n wá sọ wípé Francisca òun ló jí pencil tó sọnù yìí. Francisca wá sọ wípé òun ò mọ nǹkan kan nípa pencil tó sọnù, àti wípé kí wọ́n lọ check gbogbo ibi tán bá lè check, wípé òun kọ́ lòun mú. Bóyá wọ́n ti ká irú ìwà bẹ́ẹ̀ mọ́ Francisca lọ́wọ́, èmi ò mọ̀, ṣùgbọ́n wọ́n ṣàdúnnú mọ́ wípé Francisca Doki, pé òun ló mú pack of pencil yìí àti owó. Wọ́n ṣe investigation lọ́tún, wọ́n ṣe investigation lọ́sì. Francisca ṣáà ó sì dúró lórí ẹsẹ̀ rẹ̀ wípé òun ò mọ nǹkan kan nípa owó àti pack of pencil tó sọnù. Ibi tí èmi ti wá ní problem, my darling brother Olúkúnlé Samuel Fáfowórà, good afternoon. Ibi tí mo ti wá ní problem pẹ̀lú àwọn school Francisca ni wípé When such thing happen, when things like that happen, the first thing the school needs to do is to go into her cupboard. At least àwọn ọmọ school, wọ́n ṣáà máa ń ní cupboard tó máa ń kó ẹrù wọn sí. Kán search cupboard ibi tí Francisca tó ń kó àwọn nǹkan ẹ̀ sí to see, probably maybe they will find the pack of pencils and the money they are looking for. Probably maybe they will find it in her possession. But they keep the investigation. They were just asking Francisca, "You are the one that took the pencil, you are the one that took the money." And this girl kept saying that no, òun kọ́ lòun mú pencil yìí, òun ò mọ nǹkan kan nípa pencil àtowó tó sọnù. But they kept on asking and asking and asking. And ṣe rí àwọn ọmọ ayé ìsìn, they get fed up with little things. Màá dẹ̀ sọ ẹ̀kọ́ tí mo fẹ́ kí àwa òbí, màá fẹ́ sọ ẹ̀kọ́ tí mo máa fẹ́ ká kọ́ nígbà tí mo bá gúnlẹ̀ lórí story yìí. The lessons I want the school and the parents and parents to learn, I'm going to tell every one of us by the time I'm done with this story or with this sad case. So after pestering Francisca for some time, the school were still insisting that she is the one that took the pencil. At the end of the day, on this fateful day that Francisca committed suicide, the vice principal of her school, they gave her the key to the hostel. Nígbà tí wọ́n fún Francisca ní kọ́kọ́rọ́ ibi tí wọ́n ń sùn ní ilé ìwé, that's tí a lè pè níbi dormitory. Nígbà tí wọ́n fún ní kọ́kọ́rọ́ yẹn pé kó lọ, kó tún padà lọ, pé kó lọ wá ibikíbi tó bá fi pencil àti owó yẹn sí, pé kó lọ wá jáde. Ó ṣeni láàánú wípé nígbà tí Francisca tó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ wọn, ó lọ sí dormitory lóòótọ́ níbi tí wọ́n máa ń sùn. Ṣùgbọ́n nǹkan tó wá ṣe ni láàánú ni wípé Francisca, instead tó máa wá nǹkan kan, níṣe ló wá okùn tó dẹ̀ wọ inú bedroom lọ, tó dẹ̀ lọ pokùnso. Nígbà tí Francisca pokùnso yìí, àwọn aṣíwájú tàbí àwọn tó ní ilé ẹ̀kọ́, wọn ò tètè mọ̀, wọn ò mọ̀ wípé Francisca pé ó ti pokùnso. They didn't know that Francisca has committed suicide. Látàrí kíni Francisca fi commit suicide lórí pencil? At least the right thing for the school authority to do is to follow Francisca to the hostel. Tàbí kí wọ́n yan prefect kan, kí wọ́n yàn tẹ̀lé. Káyọ̀dé Kẹ́hìndé Olúwatósìn, good afternoon, you are welcome. Tàbí kí wọ́n yan prefect kan tàbí teacher kan kó tẹ̀lé Francisca láti lọ wo, láti tẹ̀lé lọ sí hostel, kan fi wò ó bóyá pencil yìí àti owó tí wọ́n ń wá, bóyá ó wà nínú ẹrù ẹ̀. Ọmọ tí ẹ̀ mọ state of mind ẹ̀, ọmọ tí ẹ̀ mọ̀ bóyá mental health ẹ̀ as at that time bóyá ó wà okay, bóyá ó sound, ẹ dẹ̀ wá fún òun nìkan, ẹ wá fún ní kọ́kọ́rọ́, ẹ wá ní pé kó lọ sí hostel, kó lọ máa wá pencil wá. And by the time she got there, she committed suicide. Ká ní pé èèyàn kankan tẹ̀lé Francisca lọ sí hostel nígbà tó fẹ́ lọ wá pencil yẹn ni, ó ṣeé ṣe kó má para ẹ̀ ní àsìkò yẹn. My darling sister Arẹwà mi, you are welcome. Christiana Olúfunṣọ́ Ọmọlẹ́wà, my sister, you are welcome. And the thing is, they are not even sure bóyá Francisca, bóyá òun ló mú o, bóyá òun kọ́ o. But ẹ ti béèrè lọ́wọ́ ẹ̀ and she kept saying she's not the one that took it. But the school authority, wọn trust ẹ̀ Débi wípé wọ́n á fi ọmọbìnrin yìí, wọ́n á fi lọ́rùn sílẹ̀ pé òkè ìgbà tó ti sọ pé òun kọ́ lòun mú, ẹ jẹ́ ká lọ sí hostel, ẹ jẹ́ ká lọ tú gbogbo inú hostel. And it is even possible bóyá ẹni tó tiẹ̀ mú gan, wọn tiẹ̀ fura sí rárá rárá. Bóyá ọmọ tó mú pencil àtowó, wọn tiẹ̀ fura sí rárá rárá. Bóyá ẹni tí wọ́n trust gan, bóyá òun ló wá mú. And nobody can tell bóyá wọ́n ti bá irú nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ Francisca rí, but tó jẹ́ pé eléyìí tó wá ṣẹlẹ̀ yìí, òun kọ́ ló mú, tó jẹ́ pé another person òun ló mú. Ànígbà tẹ́ ẹ rí wípé ọmọ ṣe nǹkan tí ò dáa, ẹ ránṣẹ́ sí àwọn parents ẹ̀. You didn't send to her parents. Ẹ ránṣẹ́ sáwọn parents kẹ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé à, ọmọ yín o, ó ṣe ẹ̀ṣẹ̀ báyìí báyìí báyìí. Ẹ sọ fún àwọn parents ẹ̀. Ó wá di wípé ọmọ wa pokùnso tán. After tó wá pokùnso, ìgbà yẹn lẹ ṣẹ̀ wá rántí wípé ẹ fẹ́ involve parents. Ẹ̀yin òbí, ẹ jẹ́ ká mọ irú ilé ẹ̀kọ́ tá a máa máa rán àwọn ọmọ wa lọ. Àwọn ilé ẹ̀kọ́ kan wà tó jẹ́ wípé kì í ṣe ibi tí èèyàn ń rán ọmọ lọ. Ìdí tí ò fi jẹ́ ibi tí èèyàn ń rán ọmọ lọ ni wípé wọn ò mọ bí wọ́n ṣe ń ṣètò tàbí bí wọ́n ṣe ń ṣe ìwádìí tí nǹkan kan bá ṣẹlẹ̀ tàbí èkejì. Because tó bá jẹ́ wípé wọ́n tẹ̀lé Francisca lọ sínú hostel ni, ó ṣeé ṣe káwọn òbí Francisca kọ́ má fojú sunkún Francisca. Ṣùgbọ́n kí Francisca kó tó wá pokùnso, kó tó para ẹ̀, ó kọ lẹ́tà, ó kọ sílẹ̀, ó kọ lẹ́tà yẹn, ó kọ sí ilé ẹ̀kọ́. Ó dẹ̀ jẹ́ kó yé wọn ní ilé ẹ̀kọ́ wípé nǹkan tí wọ́n accuse òun sí o, òun kọ́ lòun mú o, ṣùgbọ́n ní tìtorí wípé wọn ò gba òun gbọ́, pé nítorí wípé àwọn ilé ẹ̀kọ́ wọn ò gba òun gbọ́ bí òun ṣe sọ títí títí wípé òun kọ́ lòun mú nǹkan yìí, wọn ò trust òun, òun kọ́ lòun mú nǹkan yìí. Òun ń sọ fún wọn, ṣùgbọ́n wọn ò fi òun lọ́rùn sílẹ̀. Ọlọ́run nìkan ló mọ iye ọjọ́ tí wọ́n ń tẹ̀ nínú tẹ̀ nínú, tó dẹ̀ sì ń insist wípé òun kọ́ lòun mú nǹkan tó sọnù yìí. Bọ́ kí ló ṣẹlẹ̀ gan tí ó jẹ́ wípé àwọn ilé ẹ̀kọ́ yìí tí wọ́n lè gather gbogbo ọmọ tó bá wà nínú hostel? Tẹ́ bá fẹ́ ṣe investigation dáadáa, tí nǹkan bá sọnù nílé ẹ̀kọ́, the right thing to do, my darling sister Kudirat Akínọlá Ganiyu, you are welcome ma. The right thing to do ni wípé ẹ má fojú sọ ọmọ kan ṣoṣo. Ẹ gather gbogbo àwọn ọmọ tó bá wà ní sàkání yẹn, tó wà ní hostel yẹn, kẹ́ ẹ ṣe thorough searching fún gbogbo wọn pátápátá, kẹ́ ẹ ṣe thorough searching fún every student that are in that hostel. By doing that, ó ṣeé ṣe kí ẹni tẹ́ ẹ̀ tiẹ̀ fura sí gan, tó jẹ́ wípé maybe òun gan ló mú, ó ṣeé ṣe kẹ́ ẹ ríru ẹni yẹn gbámú. But ẹ ṣe yẹn, ẹ tún wá gbé kọ́kọ́rọ́ lé lọ́wọ́, ẹni kó máa lọ hostel, kó lọ máa wá nǹkan tó sọnù wá. Ó dẹ̀ dé hostel, ó drop note, ó kọ note sílẹ̀, ó sọ fún àwọn school pé nítorí pé ẹ gbà òun gbọ́, òun dẹ̀ tún sọ́nà di àsìkò yìí wípé òun kọ́ ni òun mú pencil tó sọnù. Ó tún wá sọ, ó tún wá fi pencil, I mean, ó tún wá kọ note yẹn náà, ó tún wá kọ sílẹ̀ fún ìyá ẹ̀. Ó tún wá sọ fún ìyá ẹ̀ wípé, well, nǹkan tó ṣẹlẹ̀ báyìí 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 o, òun ò lè bear ẹ̀ mọ́ nítorí pé wọ́n dojú olè sọ òun, òun ò dẹ̀ lè fèsì ìtìjú yẹn mọ́. Fún ìdí èyí, òun fẹ́ lọ bá bàbá òun nítorí wípé bàbá Francisca ti kú, ìyá ẹ̀ nìkan ló ń dá tọ́. Kò ṣe dákẹ́. Fayọ̀ká Ìbùkún, good afternoon. My darling sister Tóyìn Adéwuyì, you are welcome. Ìyá Francisca nìkan ló ń dá Francisca tọ́ nítorí wípé bàbá Francisca ti kú. Francisca wá fi ìwé àkọsílẹ̀, ó fi sílẹ̀ wípé nítorí tí wọ́n gbà òun gbọ́ pé òun kọ́ lòun jí pencil, Òun sì kọ́ lòun jí owó yẹn. Òun wá fẹ́ gba ẹ̀mí ara òun, ṣùgbọ́n kí ìyá òun má bínú o, òun fẹ́ lọ bá bàbá òun níbi tí bàbá òun wà. You can see how things are happening. Àwọn school yẹn, they fail in their responsibility. The school really failed in their responsibilities. Even tẹ́ ẹ bá fẹ́ kí ọmọ yẹn gan kó lọ wá ẹ, kò yẹ kẹ́ ẹ rán òun gan nìkan lọ, because tó bá jẹ́ pé òun ló mú, ó lè sọnù tàbí kó hide ẹ̀ síbi tí wọ́n ti ní rí. But for you to know the truth, ṣe ló yẹ kí wọ́n rán senior kan, kí wọ́n rán tẹ̀lé Francisca, tàbí kí olùkọ́ kan kó tẹ̀lé wọn, tàbí house master àbí house mistress, as the case may be, kí wọ́n rán tẹ̀lé Francisca. But wọ́n gbé kọ́kọ́rọ́ hostel lé Francisca lọ́wọ́ kó lọ máa wá pencil àtowó káàkiri. Ẹ jọ̀ọ́, èló lowó tó sọnù gan àti pencil? Èló ni gbogbo owó yẹn gan tó wá di nǹkan tí odidi ẹ̀mí tó wá ń bọ́ sí i? Ẹ dẹ̀ tún involve parent ẹ̀ nígbà tí nǹkan yẹn sọnù, kẹ́ ẹ ránṣẹ́ sí àwọn òbí ẹ̀ kó wá kán mọ̀ sí until tọ́mọ wọn wá pokùnso lẹ́sẹ̀ wá lọ ránṣẹ́ sí àwọn òbí wípé ọmọ pokùnso. Ìyá gan ò kọ́kọ́ fẹ́ believe wípé lóòótọ́ lọmọ òun pokùnso. Òun wò wípé àbí wọ́n ṣekú pa ni àbí nǹkan kan ni, but wọ́n sọ pé autopsy report ó reveal wípé Francisca died as a result of suffocation. Ìyá tí ò mọ̀ ẹ̀ṣẹ̀ tọ́mọ ṣẹ̀, tó kàn jẹ́ wípé ó wá gbọ́ wípé ọmọ kú ní ilé ìwé tí èèyàn fi owó rán ọmọ ẹ̀ lọ, wọ́n dẹ̀ fail òbí yẹn. Ẹ wo man tó pokùnso tí ò tí ì pẹ́ yẹn, òun náà ń sọ wípé àwọn èèyàn ò believe òun. Gbogbo nǹkan tóun ń sọ, àwọn èèyàn ò believe òun. Ìtìjú yẹn ti pọ̀ jù, òun fẹ́ end life òun. I expect the school to do a very thorough investigation before you start nailing somebody as a thief. You need to do a thorough investigation. Even àwa òbí tá a bí ọmọ wa, ẹ jẹ́ ká kíyèsára, ẹ jẹ́ ká máa watch àwọn ọmọ wa, ẹ jẹ́ ká máa watch emotion wọn, ẹ jẹ́ ká wo mental health àwọn ọmọ wa. Tá a bá rí tí àwọn ọmọ wa tí wọ́n exhibit àwọn ìwà kan tá a mọ̀ wípé kò sí nínú wọn tẹ́lẹ̀, ẹ tètè jẹ́ ká pariwo síta fún àwọn dókítà tó mọ̀ nípa irú nǹkan yẹn, kán lè sọ fún wa kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ yẹn. Ó ṣeé ṣe bóyá Francisca, bóyá ó ti ń wo àwọn ìwà tó jẹ́ wípé ó lè máa mú ìpòrúru ọkàn wá fún un tẹ́lẹ̀tẹ́lẹ̀, but táwọn òbí ẹ̀ tí wọ́n kọbi ara sí, nítorí wípé ó wà ní boarding house. The parents may not know very much because most of our time, ilé ìwé ló ti ń lò ó. Ẹ̀yin òbí, àwa òbí, ẹ jẹ́ ká kíyèsára. Àwọn ọmọ yìí, ní títorí wọn náà la ṣe ń ṣiṣẹ́, torí ọmọ la ṣe ń jálàmbá káàkiri. Àrọwà wo ni ká wá pa fún ẹni tó rán ọmọ nílé ìwé, tó kàn jẹ́ wípé wọ́n á kàn wá padà gbọ́ wípé ọmọ ẹ̀ pokùnso nínú ilé ìwé tó lọ? Another lesson tí mo fẹ́ kí àwa òbí ká ṣe ni wípé ẹ jẹ́ kó ká kọ́ àwọn ọmọ wa ní ẹ̀kọ́ bí èèyàn ṣe ń wà strong. You need to teach your children how to be bold, how to be strong-willed. Ká kọ́ àwọn ọmọ wa ní àwọn ẹ̀kọ́ wípé no matter what happen, don't ever attempt láti para ẹ tàbí láti ṣe ara ẹ níjàmbá tí nǹkan kí nǹkan bá ṣẹlẹ̀. If anybody accuse you of anything, tell them to verify very well. Killing is not the option. Àwọn ọmọ ìsìn, wọn ò ní agbára láti gba ooru gbígbóná sára. Àwọn ọmọ ìsìn, wọn ò ní ẹ̀mí láti gba pressure. They cannot withstand pressure from anywhere.
And that's why we need to teach our children how to withstand any pressure. Ká jẹ́ kí àwọn ọmọ wa kó mọ̀ wípé anything tán bá ń fèsì nílé ayé, they should stand their feet, that it's a phase of time tó dẹ̀ máa pass away. Teach your children how to stand on their feet láti face any challenges. Let your children know that challenges, any challenges they are passing through, is a phase of life that will pass away. Bóyá ká sọ pé day lọmọ yìí ń lọ, ó ṣeé ṣe kó délé kó lè sọ fún ìyá ẹ̀ wípé ní ilé ìwé o, wọ́n parọ́ mọ́ mi wípé mo jí nǹkan. Kí ìyá ṣe kí ni? Kó tẹ̀lé lọ sílé ìwé láti lè jẹ́ kó máa tú ara àwọn ọmọ. Àwọn ọmọ ìsìn, they cannot stand embarrassment. Even a máa ń rí àwọn òbí míì tán máa máa call ọmọ wọn lórúkọ táwọn ọmọ wọn ò jẹ́. Àwọn fúnra ara wọn, wọ́n máa embarrass ọmọ tán bí. Bóyá ọmọ tó tọ̀ sílé, mo fi ń ṣe example ní o, bóyá ọmọ tọ̀ lé, lẹ wá sọ pé kọ́mọ yẹn nìṣó ní school, ẹ fẹ́ lọ fi ṣe yẹ̀yẹ́ ní school, káwọn mate ẹ̀, pé táwọn mate ẹ̀ bá mọ̀ pé ó ń tọ̀ lé, á stop ẹ̀. Don't try it pẹ̀lú àwọn ọmọ tá à ń bí nísìn. They cannot withstand anything called shame. Àbí bóyá ọmọ ṣẹ̀ nílé, ó jalè nílé, bóyá ó jí nǹkan nílé, ó wá ní kó nìṣó ní school, ó fẹ́ lọ fi ṣẹ̀sín lórí assembly. Tó o bá dán wò pẹ̀lú àwọn ọmọ ayé ìsìn, tó o ló fẹ́ fi ọmọ ẹ ṣẹ̀sín lójú àwọn èèyàn kan lè mọ̀ wípé òun tọ́ ọmọ, ẹ má jẹ́ kí n tàn yín, nǹkan tá a rò ó lè ṣẹlẹ̀. Àwọn ọmọ tá à ń bí ní ìsìn, they cannot withstand pressure. Wọ́n lè withstand the pressure, and we need to teach them that pressure is part of life. A gbọ́dọ̀ jẹ́ kí àwọn ọmọ wa kán mọ̀ wípé challenges o, problems o, is part of life. Àwa tá a wà yìí, ó ní nǹkan tá a pass through kí ọkàn wa kó tó strong. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa wípé tí àwọn ọ̀rẹ́ wọn gan bá fi wọ́n ṣe yẹ̀yẹ́ tàbí tán bá embarrass wọn níta, they should not feel bad. But teach your children to be contented. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bó ṣe ní ìtẹ́lọ́rùn. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bó ṣe máa ń ignore so many things. Ẹ rí wípé àwọn àgbà míì gan, àwọn àgbààgbà míì, wọn ò lè withstand kéèyàn bú wọn. Àwọn àgbààgbà míì, wọn ò lè withstand kéèyàn bú ìyá wọn tàbí kéèyàn bú bàbá wọn tàbí kéèyàn rán wọn sílé. They cannot stand it. Ọkàn wọn ò mature. But you have to teach your children. Ẹ rí àwọn àgbààgbà míì gan, kéèyàn lè withstand the pressure kò kan ọgbọ́n orí, ọgbọ́n orí ò lè ṣe é. A rí àwọn àgbàlagbà míì tó jẹ́ wípé gbogbo ẹ̀gbin tó bá ti ń ta lé wọn báyìí, wọ́n fẹ́ máa tádànù, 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 tádànù ní ara tí wọn ò lè absorb ẹ̀gbin àti ìwọ̀sí. A dẹ̀ gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ wa béèyàn ṣe ń gba ìwọ̀sí mọ́ra. A gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ wa béèyàn ṣe ń gba àwọn unpleasant situation, béèyàn ṣe ń gbà mọ́ra, béèyàn ṣe ń move from one problem téèyàn fi ń kó ara èèyàn yọ. A gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ wa, because tá a bá kọ́ àwọn ọmọ wa, tí àwọn colleague ẹ̀ gan ní school tí wọ́n bá embarrass ẹ̀ lórí nǹkan tí ò ṣe, ó lè lọ pokùnso, ó lè lọ para ẹ̀. I remember when I was in school, nígbà tí mo wà ní yunifásitì, nígbà tí mo wà ní yunifásitì, ní school mi, tó o bá jíwèé wò, tó bá gbá ẹ mú pé o jíwèé wò ní ABU Zaria nígbà yẹn, tó bá gbá ẹ mú pé o jíwèé wò, wọn ò ní ṣe nǹkan kan fún ẹ, wá máa wò ẹ́ ràn. Ó wá di ìgbà tó bá dé final year, wọ́n á wá refer sí case ẹ. Ìgbà yẹn ni wọ́n á ṣẹ̀ sọ pé kó wá face panel. Wọ́n á wá refer sí case yẹn. Wọ́n lè sọ pé ìgbà tó wà ní 100 level, gbogbo exhibit tó mú ẹ mọ́, wọ́n á ṣẹ̀ wá kó jáde fún ẹ. Wọ́n á wá kó jáde. Tó bá kó jáde, they will now tell you that in so so year you committed so so thing, And so for that, wọ́n ti withdraw ẹ kúrò ní school, that you have been withdrawn, àbí kán sọ pé wọ́n rusticate ẹ kúrò ní school. Ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ ní bí ọdún 4 sẹ́yìn, wọ́n ṣẹ̀ wá visit ẹ̀ nígbà tó bá parí, tó bá dé final year. I will not forget this year. Ó ṣẹlẹ̀ sí student kan, ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ ní 200 level, wọ́n set up panel, wọ́n set up panel ńgbà yẹn. Ìgbà tó wá dé final year, ìgbà yẹn náà wá set up panel. Ẹ má jẹ́ kí n tàn yín, bí student yẹn bó ṣe kúrò ní ibi panel yẹn báyìí, there is a dam tó wà nínú ABU nígbà yẹn. Ọmọ yẹn dẹ̀ lọ para ẹ̀, ó dẹ̀ lọ kó sínú dam yẹn. Láti ọdún yẹn lọ, since then, tó bá ti lè mú any student pẹ̀lú any examination malpractice báyìí, immediately ló máa face panel. Ẹ má jẹ́ ká wá dúró di ìgbà tí nǹkan burúkú bá tó wá ṣẹlẹ̀ ká tó máa kẹ́kọ̀ọ́, tàbí ká tó máa kó ara wa lẹ́kọ̀ọ́. Bóyá tó bá jẹ́ wípé àwọn òbí ọmọ yẹn tó para ẹ̀ lọ́dún náà lọ́hùn tán bá ti kọ wípé no matter what you face in life, you can still continue. Every disappointment is not a death sentence. Every disappointment is not a suicide sentence for yourself. Tí èèyàn bá ṣubú, èèyàn máa ń tún ẹrù èèyàn dì ní. Àwọn ọmọ tí àwọn òbí wọn ò kọ́ wípé èèyàn máa ń face challenges, àwọn ló máa ká ọkọ wọn mọ́ obìnrin tí wọ́n sọ pé àfi dandan káwọn pa ọkọ yẹn. Àwọn ọmọ tí àwọn òbí ò kọ́, òun ni wọ́n ká ìyàwó wọn, ni wọ́n sọ pé ìyàwó àwọn ń yàlè, tí wọ́n lọ dá acid sí lára. Let's teach our children how to withstand pressure, how to withstand criticism, how to withstand hard issues. Life is not a bed of roses. Anything ló lè ṣẹlẹ̀ at any time. Wọ́n lè parọ́ mọ́ ẹ, nǹkan tó ò ṣe, wọ́n lè parọ́ ẹ̀ mọ́ ẹ. In fact, in this life, àwọn nǹkan kan wà that you don't need to prove a point to anybody, especially tó bá mọ̀ wípé o ti jẹ́ ẹni tó lórúkọ láwùjọ, o ti jẹ́ ẹni táwọn èèyàn ń wò lókè. Táwọn èèyàn bá accuse ẹ lórí nǹkan kan, I'm telling you, you don't need to explain anything to anybody as far as tí wọ́n bá ti mọ̀ wípé o dúró sórí òtítọ́ ẹ. Because in the process of you trying to explain yourself, you will be putting yourself into ridicule the more. Ẹni tó bá ní orúkọ ni àbùkù ń wá káàkiri. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa torí ìgbà tán bá máa di olókìkí láwùjọ. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa torí ìgbà tí wọ́n bá máa dé ipò gíga lọ́jọ́ ọ̀la, wípé tí èèyàn bá ti wà lókè, wọ́n máa máa ju òkò sí ẹ ní òkè tó wà yẹn. It is now left for you láti má ṣe ṣe kí ni, láti má ṣe wo òkò tí wọ́n ń jù sí ẹ yẹn. Òkò yẹn, ó yẹ kó fi kọ́ mansion fúnra ẹ ní, kì í ṣe pé kó máa lẹ́ padà mọ́ àwọn tí wọ́n ń sọ òkò sí ẹ. When people are trying to pull you down, don't lose hope. Don't feel rejected. Don't be depressed. Move on. Kì í ṣe gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí wa láyé láti ẹ̀ nídìí láti máa prove point. Jésù tá là ń tẹ̀lé gan, nígbà tí wọ́n accuse ẹ̀, tí wọ́n sọ pé ó pe rẹ̀ ní ọba àwọn Júù, ó ní, "Ìwọ wí." Ṣé kò mọ argument ṣe ni? Ó mọ argument ṣe. So, dear parents, please, let's teach our children how to be strong in the society. Society tá a bára wa ń sìn yìí, nobody wants happiness for anybody. Ìwọ nìkan ló lè múnú ara ẹ dùn, kò sẹ́ni tó lè mú inú ẹ dùn. Some people will deliberately hurt you just to make sure wípé o lose the focus yẹ. Àwọn kan máa deliberately, wọ́n á dẹ̀ wu ìwà ìbàjẹ́ sí ẹ, wọ́n á fẹ́ wo reaction ẹ.
Láyé tá a wà yìí, ayé tó jẹ́ wípé tó bá gún ẹṣin ní kẹ́sẹ́, wọn ò fẹ́ kí ẹṣin yẹn kó sọ̀rọ̀. Ẹni tó bá dẹ̀ wọ aṣọ àlà, òun ni ìdọ̀tí máa ń bá. So please, ẹ jẹ́ ká kó àwọn ọmọ wa, ẹ jẹ́ ká dẹ̀ mọ ilé ẹ̀kọ́ tá a máa máa mú àwọn ọmọ wa lọ. Ṣé kì í ṣe ilé ẹ̀kọ́ tó ti máa ń ba moral ọmọ jẹ́, tó ti máa ń destroy ego ọmọ? Because ilé ẹ̀kọ́ tó ti mú ọmọ wípé ó jalè, tí wọn ò dẹ̀ lè ṣe investigation, tí wọn ò lè ṣe thorough investigation, wọ́n destroy ego ọmọ yẹn nìyẹn. Ẹ ti accuse ẹ lójú gbogbo students, ẹ ti destroy ego ẹ lójú gbogbo students. Kò ní lè feel free mọ́ láàrin àwọn akẹgbẹ́ ẹ̀. Á wá di wípé tán bá ti rí ẹ jẹ́ ká pick call yìí. Ẹ lóòdì kọlà, ibo lẹ ti ń pè wá? Kí lorúkọ yín?
Adéníyí Adéfọláṣayọ̀ láti Nàìjíríà.
Ok, ẹ káàsán.
Ẹ káàsán ma, ẹ kú ètò ma ọ.
Olúwa ló ń ṣètò.
Sórí yẹn, ó sound gan. Ọlọ́run á dúró ti ìyá ọmọ náà.
Àmín.
Gbogbo àwa abiyamọ, lórúkọ Jésù, wà ní fojú sunkún wa.
Àmín. Jésù.
Sunkún àwọn ọmọ wa o.
Àmín Jésù.
Iṣẹ́ àárọ̀ wa, iṣẹ́ ọ̀sán wa ò ní bàjẹ́ o.
Àmín Jésù.
Ẹ ra mà, ẹ kú ètò ma ọ.
Ẹ ṣé gan ni, adúpẹ́ mà.
Ọlọ́run máa túbọ̀ fún ṣe bẹ́ẹ̀ tí ń ṣe wa létí ibi tí ẹ ti mọ́gbọ́n náà, lórúkọ Jésù, kò ní tán bẹ́ẹ̀ o.
Àmín. Àmín.
More grace, ma.
Àmín, ẹ ṣé gan ni. Thank you, my sister.
Ẹ ṣé gan ma. Thank you, ma.
Okay, God bless you, ma. So ẹ jẹ́ ká kó àwọn ọmọ wa, no matter bí wọ́n bá ṣe irú Francisca tá à ń sọ story ẹ̀ yìí. How you doing? Irú Francisca tá à ń sọ story ẹ̀ yìí, wọ́n ti already battered ego ẹ̀ níwájú àwọn akẹgbẹ́ ẹ̀. Á wá di wípé tí nǹkan bá sọnù, bí ò tiẹ̀ ń ṣòun gan ló mú wá nìkan lọ máa béèrè lọ́wọ́ Francisca. Wọ́n ti already destroy ego ẹ̀ níwájú àwọn colleague ẹ̀. If at all tán bá fẹ́ ṣerú ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. I heard about a story, mi ì rántí ibi tí mo ti gbọ́ story yẹn mọ́, but ẹ̀kọ́ tí ẹni tó sọ story yẹn tó tèmi rí kọ́ńbẹ̀ lọ́jọ́ yẹn, I will never forget. In fact, mo tún sọ fáwọn ọmọ mi. Arákùnrin yìí sọ pé nígbà tó ń wà ní school, ó lóun jí nǹkan kan. Ó nígbà tó ń jí nǹkan yẹn, ó ní náà bá ní kán máa check àpò gbogbo àwọn. Ó ní náà bá ní kán máa check àpò. Ó ní this particular teacher tó wá wà ní in charge, ó ní teacher yẹn, ó nígbà tó tọwọ́ bọ àpò òun, ó ló bá kinní tó ń jí. Ó ní but ó ní teacher yìí kò sọ, kò jẹ́ kán mọ̀ wípé àpò òun ni òun ti bá nǹkan yẹn. Ó nígbà tó ṣàparí search, ó ní tíṣà yìí ṣàsọ wípé, "À, Olúwa ṣeun o, a ti rí kinní tá à ń wá o, a ti rí o." Ó ní tíṣà yìí, ó ní kò sọ jáde wípé àpò lágbájá báyìí lòun ti rí. Àwọn ilé ẹ̀kọ́ tó ti ń lu ọpọlọ nìyẹn, tí wọn kì í destroy future ọmọ. Ó ní tó bá jẹ́ wípé wọ́n sọ wípé òun lòun mú kinní yẹn lọ́jọ́ yẹn, ẹni yìí sọ pé òun lè má lè complete education òun, pé because ìtìjú yẹn á ti so pọ̀ jù. Ó ní later, ó ní tíṣà yẹn ṣẹ̀ wá pé òun, ló wá béèrè lọ́wọ́ òun pé why tó fi ṣe é. Ó lóun dẹ̀ bẹ̀ wọ́n, ó lóun promise wọn pé kò ní ṣẹlẹ̀ mọ́ láíláí. Ó lóun ò dẹ̀ mú nǹkan oní nǹkan mọ́ láti ọjọ́ yẹn, tó nítorí ẹ̀rù bà òun pé ha, ká wá sọ pé olùkọ́ tó wicked tó wá lọ expose òun síta, ojú wo lòun fẹ́ máa fi wo àwọn akẹgbẹ́ òun? Ó wá rí tíṣà yìí several years after tó ti jáde. Ó wá ń dúpẹ́ lọ́wọ́ tíṣà yìí. Ó dàbí pé ẹni yẹn gan ṣe nǹkan tó tóbi ní gidi ó ṣe fún tíṣà yẹn, pé ọpẹ́lọpẹ́ yín, ẹ̀yin lẹ gbà mí lọ́wọ́ ìtìjú lọ́jọ́ sí. Tíṣà yẹn gan ti gbàgbé, kò rántí nǹkan tó ṣẹlẹ̀ mọ́. Arákùnrin yìí tún wá tún story yẹn sọ pé ọpẹ́lọpẹ́ yín, bẹ́ẹ̀ ṣe save mi lọ́jọ́ tí mo jí nǹkan, tẹ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé mi ni mo jí. Èèyàn máa ń lo ọgbọ́n. Wisdom is profitable. Ẹ ní ìdí àti fèèyàn ṣẹlẹ́yà.
Tí nǹkan kan bá ṣẹlẹ̀, learn how to cover people. Bóyá tó bá cover wọn, tó pè wọ́n, bóyá wọ́n lè kẹ́kọ̀ọ́ látara ẹ̀. O mọ̀ bóyá àṣìṣe ló jẹ́ fún ẹni yẹn. Tó o bá ti wá fi ṣẹlẹ́yà, ẹni yẹn gan lè wá di ògbóǹtarìgì olè. Ó lè di ògbóǹtarìgì olè. My darling brother Ọláòtán, good afternoon, sir. Ó lè di ògbóǹtarìgì olè. So mo rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ jẹ́ ká máa lo ọgbọ́n láti fi ṣe ohun gbogbo tá a bá ń ṣe. Ẹ má jẹ́ kó jẹ́ pé tí àwọn èèyàn bá ti ṣe nǹkan, àá dẹ̀ máa wá bá a ṣe máa fi wọ́n ṣẹlẹ́yà, bá a ṣe máa downgrade wọn, bá a ṣe máa jẹ́ kán di ẹni yẹ̀yẹ́ láwùjọ. He doesn't want it. Ẹlòmíì báyìí, tó bá mọ àṣírí èèyàn kan, á spread ẹ̀ káàkiri ni. Kò ní kíà pé kò ń ba ẹni yẹn lórúkọ jẹ́ nítorí pé ó fẹ́ score point. Life ò dẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Don't destroy people in order to score a point. So ẹ̀yin òbí, ẹ jẹ́ ká mọ irú ilé ẹ̀kọ́ tá a máa máa mú àwọn ọmọ wa lọ. Àwa náà dẹ̀ ní, ẹ má sọ pé torí pé à ń tọ́ ọmọ, a fẹ́ máa fi ṣẹ̀sín ní àdúgbò. Tó bá fi ọmọ ẹ ṣẹ̀sín, mi sọ pé ká má kọ́ ọmọ wa o, mi dẹ̀ sọ pé ká bo ọmọ wa tó bá ń jalè, but àwọn ọmọ tá à ń bí ní ìsìn, we need the wisdom of God láti train wọn ká lè jèrè wọn. Kò dàbí generation títí wá o. Àwọn generation ìsìn, láyé ìgbà yẹn, tọmọ bá tọ̀ sílé, wọ́n lè pe àwọn ẹgbẹ́ ẹ̀ ní kí wọ́n máa lagolo fún kó máa jó. Wọ́n ní kí wọ́n máa lagolo fún kó máa jó. Tó o bá dán irú ẹ̀ wò lásìkò yìí, I'm telling you, ọmọ yẹn lè kúrò ńlé kó má padà wá mọ́. Ọmọ yẹn lè wá ya ìgárá kó yá sí àdúgbò, kó máa terrorize àdúgbò látàrí pé ẹ fi ṣẹlẹ̀ náà nìyẹn. Okay, thank God. Ẹ má bínú, network yẹn ni ò dáa. So ẹ má jẹ́ ká fi àwọn ọmọ wa ṣẹlẹ́yà, ẹ dẹ̀ má jẹ́ ká fi ẹnikẹ́ni ṣẹlẹ́yà tí nǹkan kan bá ṣẹlẹ̀. If anything happen one way or the other, learn how to cover people. Wisdom is profitable. Tó o bá mú yàn nínú ìwà ìbàjẹ́ kan, o ò ṣe pé ẹni yẹn kó o mọ reason tí nǹkan tó ń ṣe yẹn tó fi ń ṣe dàn pé kó wá máa fi ṣẹlẹ́yà. Ayé tá a wà yìí, ẹ má jẹ́ ká tàn wá, people are going through a lot. Tó yẹ̀yẹ́ ẹni yẹn lè lọ para ẹ̀. Ẹni yẹn lè ṣe kí ni? Ó lè lọ para ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n á ní kó máa kọrin fún un nígbà yẹn, but ní ìsìn, even ká máa think that's so ká má gbára wa lásìkò tó rọ́ dàbí pé network ibi tí mo wà yìí ó ti ń ṣe ségesège. So advice tí mo fẹ́ fún wa náà ni wípé mo rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ má jẹ́ ká bayé àwọn ọmọ wa jẹ́. Ẹ jẹ́ ká mọ ilé ẹ̀kọ́ tá a máa máa rán àwọn ọmọ wa lọ, kó má jẹ́ àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ wípé wọ́n máa compound the issues nínú ayé àwọn ọmọ. I'm gonna end it soon. So iṣẹ́ tá a ṣe lórí àwọn ọmọ wa kò ní bàjẹ́ o. Ọwọ́ ayé kò ní ká àwọn ọmọ wa o. Ipá ọ̀tá kò ní ká àwọn ọmọ wa o. A ní fojú sunkún àwọn ọmọ tá a bí o. Lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ wa ló máa yàn náà máa yanjú. Ayé ò dẹ̀ ní fi àwọn ọmọ wa, wọ́n ní fi wọ́n ṣe pàṣán fún wa. So please, let's be wise. Ẹ jẹ́ ká wà wise. Ẹ jẹ́ ká lo wisdom tá a bá ń bá àwọn ọmọ wa wí. Ẹ jẹ́ ká lo wisdom tá a bá ń tọ́ àwọn ọmọ wa so that wọn ò ní di ọmọ pàpàǹlágí, tàbí kó wá di wípé fúnrara wa ká má wàá fi ọwọ́ ara wa ká má fi ṣera wa o. So mo gbà ládùúrà gbogbo wa, lágbára Ọlọ́run, àní mọ sàárè ọmọ o. Thank you so much for joining today program. Ẹ má jẹ́ ká gbàgbé, lọ́la, 8 p.m. Nigeria time, we are going to have Dr. Adeoye in the house. So Dr. Adeoye will be talking about a ti send the flyer yẹn, mo ti send the flyer yẹn sórí platform. So and it's going to be 8 p.m. Nigerian time by the special grace of God lọ́la.
So ẹ jẹ́ ká pàdé lọ́la 8 p.m. Nigerian time. By the special grace of God, that program, ó dá lórí mental health. Àwọn nǹkan tá a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí mental health, a máa mọ̀ ọ́. So thank you so much, guys, for joining me. I appreciate you. Until when we are going to meet again tomorrow by the special grace of God, I say goodness and mercy shall continue to follow us all the days of our lives. Thank you for coming on board. I'm not taking your coming for granted. Have a blessed day. Goodbye. Thank you. Love you all.